Ẹ káàbọ̀ sórí GCK ojoojúmọ́ tòní. Inú wa dùn pé ẹ ní àǹfààní àti kórajọpọ̀ lẹ́ẹ̀kan sí pẹ̀lú wa láti gbọ́ wa. Ó dá mi lójú wípé nínú ọ̀rọ̀ Ọlọ́run tá à ń gbé yẹ̀wò lónìí, ọba ọ̀run ṣetán láti bùkún fún yín nípasẹ̀ olùṣọ́ àgùntàn WF Kúmúyì, ẹni tí Ọlọ́run ti gbé kalẹ̀ fún ìran yìí, tí iṣẹ́ ìránṣẹ́ wọn ti ju bíi 50 ọdún lọ. Nítorí ìdí èyí, bí ẹ ti ń tẹ́tí lẹ́kọ̀ọ́, mo gbàdúrà wípé ìbùkún Ọlọ́run á jẹ́ tiyín.
Àmín. Ṣé ẹ rí, lọ́pọ̀ ìgbà ohun tí a nílò ni kí a sọ wípé bẹ́ẹ̀ ni àti àmín. Ọ̀rọ̀ Jésù jẹ́ àṣepé, kò nílò ohun kan láti mú wá sí ìmúṣẹ àfi ìgbàgbọ́ wa. Jésù yóò ràn ọ́ lọ́wọ́ tí o bá gbà á láàyè. Lónìí, bí ọ̀mọ̀wé WF Kúmúyì ṣe ń kọ́ wa, rẹ ara rẹ sílẹ̀ láti gba ọ̀rọ̀ òtítọ́ ti Kristi.
Gbọ́ràn kí o lè gba ìmúláradá. Ẹ wo àwọn èèyàn tí Jésù Kristi Olúwa bá sọ̀rọ̀. Ẹ wo ọkùnrin yìí, ọkùnrin tó jẹ́ afọ́jú. Jésù Olúwa wá ṣe amọ̀, ó wá fi lẹ ojú yẹn, ó wá sọ wípé lọ kí o lọ wẹ̀ nínú adágún omi Sálómù pé wàá ríran. Kò mọ́ sọ nínú ọkàn rẹ̀ pé àà ṣé bá fojú ni mí, ó wá ní kí n lọ, ó sì fún mi lẹ́nikẹ́ni lẹ́gbẹ̀ẹ́ mi tí yóò darí mi, tí ó ràn mí lọ́wọ́ lọ síbẹ̀. Ó kàn mọ̀ wípé bí òun bá lè gbọ́ràn, ìwòsàn yóò wá. Bó o ṣe gbọ́ràn lónìí, wàá gba ìmúláradá. Báyìí ẹ wo ọkùnrin yìí, ọkùnrin ńlá yìí, ẹni tó wà ní ipò gíga, orúkọ rẹ̀ á máa jẹ́ Námánì. Ó ti gbọ́ nípa ìwòsàn, agbára ìwòsàn Ọlọ́run tó ń bẹ nínú ayé wòlíì tó wà ní ilẹ̀ náà. Ó sì lọ, ó lọ pẹ̀lú ìgbéraga rẹ̀, ó lọ pẹ̀lú ẹni tó jọra rẹ̀ lójú, ó lọ pẹ̀lú jíjẹ́ ẹni ńlá lójú ara rẹ̀. Ó wá dọ́dọ̀ rẹ̀, ó wá rò wípé ṣùgbọ́n kò sí ìbùkún nínú ọ̀nà gbòòrò, kò sí ìbùkún nínú ọ̀nà gbòòrò, ọ̀nà tóóró ní ìbùkún wà. Tẹ̀yìn sinmi lé Ọlọ́run, ọ̀nà tóóró tí kéèyàn máa tẹ̀lé Olúwa Jésù Kristi lẹ́yìn, tí ó ìyẹn ní darí ẹni lọ sínú ìbùkún. Gbẹ́nu ọ̀nà náà wọlé. Ìdí nìyí tó pé lónìí yìí mò ń pè ọ́ wípé tí o bá fẹ́ Jésù Kristi gẹ́gẹ́ bí adarí rẹ, gẹ́gẹ́ bí olùgbàlà rẹ, gẹ́gẹ́ bí olùràpadà rẹ, o sì fẹ́ tẹ̀lé ní ojú ọ̀nà tóóró náà, kò sí òun ò rìn lọ́nà gbòòrò, ọ̀nà tóóró ni. Mo wá ń pè ọ́ lónìí wípé kí o fẹ́ olùgbàlà, olùràpadà, olùwòsàn, olùdáǹdè, yóò sì darí rẹ nípasẹ̀ ọ̀nà tóóró, ìwọ náà yóò sì tẹ̀lé lẹ́yìn. Lọ́gán tó o bá sì náwó rẹ sókè tó ní bẹ́ẹ̀ ni Olúwa, èmi wà níbí, mo fẹ́ tẹ̀lé Jésù Kristi láti hìn yìí títí dé òpin, mo ti pinnu láti tẹ̀lé Jésù, n kò ní bojú wẹ̀yìn, kò ní bojú wẹ̀yìn, ìyè àìnípẹ̀kun yóò tó ẹ̀ wá.
Kò sí orúkọ mìíràn tí a fi fún ènìyàn nípa èyí tí a lè fi gbà wá là àfi orúkọ Jésù. Eléyìí dàbí òfin Ọlọ́run ni, a ti fi ìdí rẹ̀ múlẹ̀ láti àtètèkọ́ṣe wá. Kò sí ènìyàn tí ó lè ran ara rẹ̀ lọ́wọ́. Nínú Kristi nìkan ni a lè rí ìyè àti ẹ̀kúnrẹ́rẹ́ ìgbàlà. Ǹjẹ́ o ní ìrẹ̀lẹ̀ láti gba Kristi gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà rẹ? Ipò wo lo wà báyìí? Àǹfààní mìíràn rèé o láti gba àánú Ọlọ́run lẹ́kùnrẹ́rẹ́.
Báyìí lẹ́tà tó kẹ́yìn òní gbọ́n ayé dànù, gbogbo agbára ayé kò gbọ̀n dànù, àìsàn ayé kò gbọ̀n dànù, gbogbo ìdìbàjẹ́ ayé kò gbọ̀n wọ́n dànù, àjàgà tí èṣù, àjàgà tí ayé tí ó dì ọ́ mọ́lẹ̀ tó dàbẹ́ ni kó ti fún ọrùn rẹ mọ́lẹ̀ sínú àjàgà, àjàgà yẹn yóò di gbígbọ́n dànù. Èmi gbọ̀n dànù, èmi gbọ̀n dànù, èmi mo gbọ̀n dànù. Ẹ wo Aísáyà orí 52 ẹsẹ̀ 1, jẹ́ àkókò láti sùn kọ́ yóò jí, gbé agbára rẹ wọ̀ ìwọ Síónì, gbé aṣọ ìgúnwà rẹ wọ̀ ìwọ Síónì òkè mímọ́, torí pé láti ìsinsìnyí lọ aláìkọlù òun aláìmọ́ kan kì yóò wọ inú rẹ mọ́, lọ sí inú ẹbí rẹ mọ́.
Kì yóò wá sínú okòwò rẹ mọ́, kì yóò wá sínú iṣẹ́ àtijọ́ rẹ mọ́. Aláìmọ́ kan tàbí aláìmọ́ kì yóò wọ inú rẹ mọ́. Wo ẹsẹ̀ ìkejì. Ẹsẹ̀ ìkejì sọ pé gbọ̀n ekoro kúrò ní ara rẹ. Ó dàbí ẹni pé gbogbo ayé, gbogbo èyí ló ti ṣẹ̀ tó sì ti kùnà ògo Ọlọ́run, tó ti sùn sílẹ̀ nínú eruku. Àwọn oríṣiríṣi èèrà kòkòrò ó ti ń rìn káàkiri ní ara rẹ̀, àwọn ẹ̀fọn ayé gbogbo rẹ̀ àti àwọn ohun ibi ìdìbàjẹ́ ayé gbogbo rẹ̀ ti wá sínú ayé ẹ̀. Ejò láéláé nìkan ó tẹ̀ tún ó ti ń rìn kiri, ó ti ń yí láìnú ikùn rẹ̀ nínú orí rẹ̀. Olúwa wa wí pé àkókò iṣẹ́ ìyanu ti dé báyìí. Àkókò agbára, ìfarahàn agbára ó ti dé nísinsìnyí. Ó wá sọ pé jí, jí, gbọ̀n ekoro kúrò ní ara rẹ, dìde, jókòó. Báyìí wàá jókòó tó bá yá, lẹ́yìn ìgbà tó bá ti kọ́kọ́ dìde lẹ́yìn ìwòsàn, bíi gẹ́gẹ́ bí ọmọ ọba, bí ọmọbìnrin ọba, bí ọmọkùnrin ọba. Ó ní tú ọ̀já kúrò ní ọrùn rẹ. Ohun tí wọ́n ti dè mọ́ bí ẹni wípé ò lè lọ sí, bí ewúrẹ́ tí wọ́n dè mọ́ igi tó lè lọ síbikíbi, sádàbí ẹ̀mọ́ ayé lọ́wọ́ ń fọ́ lọ tí wọ́n fọ́ ọlọ́run káàkiri. Ó tó gẹ́. Lónìí ìgbé ayé ọ̀tún bẹ̀rẹ̀ lónìí yìí, òmìnira ọ̀tún bẹ̀rẹ̀ lónìí yìí, ìdáǹdè nínú ayé rẹ ní orúkọ Jésù. Ó wí pé tú ọ̀já kúrò ní ọrùn rẹ, ìwọ òǹdè ọmọbìnrin Síónì. Ọmọbìnrin mi, ó kì í ṣe ìgbèkùn, iṣẹ́ ní ìgbèkùn mọ́. Ọmọkùnrin mi níbẹ̀ yẹn, ó kì í ṣe ẹni ìgbèkùn mọ́. Àkókò ìdáǹdè ti dé, àkókò ìgbàlà ó ti dé. Gbogbo ẹ̀ṣẹ̀ tó o ti dá látẹ̀yìnwá nínú ayé rẹ, Kristi ó wà lárọ̀ọ́wọ́tó báyìí, yóò dáríjì ọ́. Gbogbo nǹkan tí Èṣù ti fi sínú ayé rẹ tó ti dì ọ́ mọ́lẹ̀ pé ẹlẹ́ṣẹ̀ ni ọ́, ẹlẹ́bi ni ọ́, olubi ni ọ́, ìkà ènìyàn ni ọ́, abọ̀rìṣà ni ọ́, ó jẹ́ ti bí ó jẹ́ tọ̀hún, ó wá fẹ̀sùn èké kàn lónìí yìí, ó dòmìnira. Ẹnikẹ́ni tí yóò bá ké pe orúkọ Olúwa ni a ó gbàlà. Ìgbàlà ti dé báyìí o. Talẹ̀ náà tí yóò gba ìgbàlà yìí? Ìgbàlà ti dé, ìdáríjì ti dé. Ta ló ń gba ìdáríjì yìí? Òmìnira ó ti dé. Ta ni ó ń gba òmìnira yìí? Ìwọ ni. Mo ní ìwọ lẹni náà. Òjò ìbùkún fún ọ. Ọjọ́ náà nìyí, ọjọ́ ìgbàlà rẹ o. Bó ṣe nàwọ́ rẹ sókè báyìí tó wá ń dìde dúró, n ó gbàdúrà fún ọ. N ó gbàdúrà fún ọ báyìí. Nàwọ́ yẹn sókè. Bàbá, ní orúkọ Jésù, a dúpẹ́ lọ́wọ́ yín nítorí pé àkókò òjò ìbùkún, àkókò òjò iṣẹ́ ìyanu, àkókò òjò ìràpadà. Ẹ sọ pé ká béèrè ní àkókò àrọ̀kúrò òjò pé ẹ ó sì mú kí ìkùukù kó mọ́ gaara, wípé ìbùkún yóò sì wá. Nítorí Olúwa, mo gbàdúrà àwọn tó wà níbí, tó wà lọ́hùn yẹn, nípasẹ̀ ẹ̀rọ ayélujára, ní gbogbo ìjọ tí wọ́n ti ń gba ìgbàlà yín nísinsìnyí, ẹ fún wọn ní ìgbàlà ní orúkọ Jésù. Ẹ ṣe iṣẹ́ náà nínú ọkàn wọn, ẹ wẹ gbogbo ẹ̀ṣẹ̀ wọn nù, ẹ mú agbára ẹ̀ṣẹ̀ kẹ́ ẹ já pẹ̀lú ìdí ẹ̀ṣẹ̀ nínú ayé wọn, ẹ já dànù. Ẹ fi ìdí rẹ̀ múlẹ̀, ìdí ìgbàlà, ti ìràpadà, ti ìyè àìnípẹ̀kun ní ọkàn ẹnìkọ̀ọ̀kan báyìí. Olúwa, ó ti di ṣíṣe. Àgbà Olúwa, ẹ ṣeun. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmín. Ó ti di ṣíṣe. Bàbá, ẹ jẹ́ Ọlọ́run tó dára, Ọlọ́run onífẹ̀ẹ́, Ọlọ́run aláàánú.
Ẹ sì jẹ́ Ọlọ́run alágbára ńlá pẹ̀lú yín, ohun gbogbo ní ṣíṣe. Ẹgbẹ́ òkun pupa lọ́jọ́ kìíní àná, gbogbo ìsun ẹ̀jẹ̀ yẹn jẹ́ kó di gbígbẹ. Ẹ mú kí odi Jẹ́ríkò kó wó lulẹ̀ lọ́jọ́ kìíní àná, ohun gbogbo tó wú yóò di wíwó palẹ̀ kúrò nínú àgọ́ ara àwọn èèyàn yín ní orúkọ Jésù. Nísinsìnyí, mo rán agbára yín jáde sínú ayé rẹ. Gba iṣẹ́ ìyanu rẹ báyìí lórúkọ Jésù. Gba ìmúláradá ìwòsàn rẹ báyìí lórúkọ Jésù. Gẹ̀gẹ́ ọrùn àbí ohunkóhun tó wù kó wú lágọ̀ọ́ ara rẹ, kó di mímú kúrò báyìí lórúkọ Jésù. Àdìtí, odi, mo gbàdúrà wípé Olúwa yóò fọwọ́ kan etí rẹ báyìí, yóò fọwọ́ kan ẹnu rẹ nísinsìnyí, ahọ́n rẹ báyìí, gbọ́ràn kó o sì sọ̀rọ̀ jáde ní orúkọ Jésù. Ojú tó ti fọ́, ojú tó ń wọ̀ bàìbàì nísinsìnyí, ìfọwọ́kàn Olúwa ó kan ojú rẹ báyìí, wàá ríran. Bí a ṣe ń la ojú wa, wàá ríran kedere lórúkọ Jésù. Gbogbo àrùn tí kò gbóògùn, kánsà, ọgbẹ́ ẹnu, ikọ́ jẹ̀dọ̀jẹ̀dọ̀, àrùn HIV, ìṣòro nínú ikùn àti mí tàbí nínú egungun rẹ tàbí nínú ẹ̀jẹ̀ rẹ, gba ìwòsàn rẹ báyìí lórúkọ Jésù. Gbogbo àwọn ìránṣẹ́ ikú tí ó fẹ́ dẹ̀mí ẹ̀ légbodò, mo fagilé gbogbo àjàgà yẹn báyìí. Mo mú gbogbo ìjìyà yẹn kúrò ní orúkọ Jésù. Olúwa, mo gbàdúrà pé àwọn tó yarọ tàbí wọ́n ní ara kíkú tàbí wọ́n ní egungun tó ṣẹ́ tàbí lọ́nàkọnà wọ́n á rọpárọsẹ̀, kí agbára yìí kó wá sínú ayé wọn báyìí. Dìde kó o bẹ̀rẹ̀ sí rìn ní orúkọ Jésù. Olúwa, mo gbàdúrà ìṣòro kí ìṣòro, ìpèníjà kí ìpèníjà, àìsàn káìsàn, àrùn kárùn, ẹ fi ọwọ́ kan ẹnìkọ̀ọ̀kan báyìí, lọ́wọ́ ọ̀tún, lọ́wọ́ àlàáfíà, láàrin gbùngbùn, níbi tó jìnnà réré, nínú gbogbo àwọn gbọ̀ngàn, níbi gbogbo, àwọn tó so papọ̀ nípasẹ̀ ẹ̀rọ ayélujára, ní gbogbo ìjọ, ní gbogbo ìpínlẹ̀, ní gbogbo orílẹ̀-èdè, ẹ fọwọ́ kàn wọ́n, ẹ wò wọ́n sàn báyìí lórúkọ Jésù. Ẹ gbọ̀n gbogbo àrùn ayé dànù kúrò ní àgọ́ ara wọn. Gba ìlera olúkúlùkù, gbogbo ènìyàn, ẹ mú wọn lára dá lórúkọ Jésù. Olúwa ẹ ṣeun, Olúwa ẹ ṣeun, ó ti di ṣíṣe, ó ti di ṣíṣe ní orúkọ Jésù ní a gbàdúrà.
Olúwa dára. Olúwa dára. Olúwa dára. Ó dára sí mi. Olúwa dára. Olúwa dára. Olúwa dára. Ó dára sí mi. Everyone sing. Olúwa dára. Yes, Lord. Oh, dára. Yes, Lord. So good. Olúwa dára. Oh, dára sí mi.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún GCK ojoojúmọ́ tòní.
Ó dá mi lójú wípé o ti rí ìbùkún Ọlọ́run gbà bí àwa náà ti rí gbà. A fẹ́ fi àkókò yìí rọ̀ ọ́ bákan náà wípé kó tẹ̀síwájú láti máa tẹ̀lé, láti máa tọ ìjọ tó gba Bíbélì gbọ́, kí ó sì jẹ́ kí dídí ọ̀run kó jẹ́ ọ lógún, kó jẹ́ àkọlé kan rẹ̀. Bákan náà là ń sọ fún wa wípé ìsọjí kárí ayé mi ò ń bọ̀ lọ́nà pẹ̀lú olùṣọ́ àgùntàn W.F. Kúmúyì. Gbogbo Ọlọ́run gbọ́ pé bí o ti ń wá tí ò ń pe ará àti ọ̀rẹ́ láti jẹ́ olùkópa, ìbùkún Ọlọ́run á jẹ́ ìpín rẹ̀. A fẹ́ mọ bí àwọn ìpàdé wọ̀nyí ní kọ̀ọ̀kan àti GCK ojoojúmọ́ èyí tó ń láǹfààní àti kópa nínú rẹ̀ yìí wọ́n ti ní ipa lórí ayé rẹ̀ tó, tàbí ó bá sì tún ní ìbéèrè bákan náà, tàbí ohun tí o fẹ́ fi ṣọwọ́ gẹ́gẹ́ bí ẹ̀bẹ̀ àdúrà, ó lè kàn sí wa lórí ẹ̀rọ ayélujára wa lórí www.dclm.org/connect. Kí Olúwa Ọlọ́run kó bùkún fún ẹ̀yin.
Àmín.
Ẹ ṣeun púpọ̀.